Why do you use what is this? What is this for your uniform? Why do you use that? And then the shoe you are putting on is not sandals. Mo ti sọ fún gbogbo yín, be careful, be careful. See your hair? That's not supposed. Your hair is not supposed to be like this. Are you sure? That ring you put in your hand. You students should know what you should do. Eh? You are putting on slippers to school. Àwọn dẹ̀ gbìn tán sí wọ́n wá ní wọ́n lù yín. Oya, go to your class. Go to your class. Irọ́ ara nǹkan tá à ń sọ nìyẹn, títà ní mí.
Ilé ìwé wa kò fiṣẹ́ ṣeré, wọ́n kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tó múnádóko, ìmọ̀ òde òní tó yanrantí, ẹ̀kọ́ ọgbọ́n àti òye, wọ́n ṣiṣẹ́, wọ́n tún gbàdúrà ní ògo ilé ìwé wa. Ilé ìwé Girls Grammar School ní Ìjẹ̀bú Igbó ni mò ń ròyìn, ni mò ń sọ nípa ẹ̀. Orúkọ tèmi ní Òdútáyọ̀ Abíọ́lá Ìdòwú, Ìdòwú Ẹ̀ṣọ́ Arẹ́jìbárìn, ọ̀pá ńlẹ́jọ̀ bọ̀ irun gbọ́rọ̀ ńlé irun gbọ́rọ̀ lóko, ẹni Ìdòwú pa lọ́yọ̀ọ́ àpagbé ẹni pọ̀mọ́ ganan pọ̀mọ́ba. Èmi lọmọ wọn lọ́jọ̀wọ́ olókìnẹ́, ọmọ abẹ́rẹ́ wàkọ̀ ó wàkọ̀ tán, ó ṣe inú àkọ́ lóńjó lóńjó, ọmọ kíbò má yà sósì, tó bá yà sósì kíbò àgbè. Èmi tún ni Àgbékẹ́ Akéwì. Mo wà ní ìlú Èkó lọ́dọ̀ àwọn mummies mi, àwọn grandma mi. À ń sọ̀rọ̀ nípa Ìjẹ̀bú Igbó Girls Grammar School, nípa 70 ọdún èyí tá a fẹ́ ṣe tó máa làmì laaka. Mo kí gbogbo wa káàbọ̀ lónìí. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò wa.
Hail the IGGS, thou art great among all.
A kí yín káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni, èmi ọmọ yín Òdútáyọ̀ Abíọ́lá Ìdòwú Àgbékẹ́ Akéwì. Mo wà pẹ̀lú àwọn mummy mi ní orí ìjókòó. Ẹ káàbọ̀, mummy mi.
Ẹ káàsán.
Mo fẹ́ kẹ́ kí àwọn aráalé, kẹ́ dẹ̀ sọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún wọn.
Ok, orúkọ mi ni Ọláìdé Idiat. Mo lọ sí ilé ìwé ní Ìjẹ̀bú-Igbó Girls Grammar School ní 1968. Mo dẹ̀ jáde ńbẹ̀ ní 1972.
Ayọ̀délé Babayalé, now Mrs. Ọ̀rẹ́àgbà. I entered Ijebu Girls Grammar School in January 1961 and I passed out in 1965. I was the head girl. Unfortunately, I did not finish my tenure as the head girl of the school.
My name is Similade Awoliyi Ni Mabo. I entered the Ijebu Girls Grammar School in the year 1967 and I passed out in the year 1971 as the senior prefect. I'm currently the president, Ijebu Girls Grammar School Old Girls Association Global, to the glory of God.
Orúkọ mi ni Ọládùnní Abíọ́dún Adélùwọ̀yè ní Awótẹ́dù. Mo wọlé ní 1967, mo jáde ní 1971.
Mrs. Evelyn Abimbola Talabi. I entered Ijebu Girls Grammar School 1968 and I passed out in 1972 with flying colors.
Orúkọ tèmi a máa jẹ́ Délé Deborah Daramọ́lá di Super Adélé Super.
We used to go out of school for debating and for drama. There was this year we went to Ife and some other places, and we had a very good outing and we made a lot of money. The money was kept in the house mistress apartment. And about third or fourth day, I said they should let us know how much we made. Somewhere along the line, they said some money was missing. Who could have taken the money? Nobody knew. However, some people, some of my mates, I wasn't there and I was not part of everything that happened. And I was told we must know where the money went to. Anyway, there was an altercation between the house mistress and my classmates.
So ní ìgbà tí ẹ wọlé àti àwọn tí ẹ bá tẹjọ ṣe ọ̀rẹ́, kí lẹ lè sọ nípa ìrírí yín ní ọdún yẹn?
Ìrírí pọ̀, ṣùgbọ́n nǹkan ayọ̀ ni lénìí pé èèyàn rántí, torí nígbà yẹn àwa ọmọ tá a jẹ́ ọmọ school, a fẹ́ràn ara wa, a dẹ̀ máa ń kọ́ra wa, a dẹ̀ níbẹ̀rù àwọn olùkọ́. Àwọn olùkọ́ ńgbà yẹn, tí olùkọ́ bá gba apá ọ̀tún, a tó láti gbabẹ̀, a máa gbé ẹ̀gbẹ́ òsì, kó má sí pà ń pàdé wọn lọ́nà, àfi tó bá jẹ́ dandan. Torí ńgbà yẹn olùkọ́ wọ́n ní lọ́kàn pé káwọn ọmọ kan mọ nǹkan tó ń kọ́ wọn. Àwa tá a dẹ̀ jẹ́ ọmọléèwé ńgbà yẹn, ìbẹ̀rù wà, a gbọ́dọ̀ sọ pé a fẹ́ mọ nǹkan tí wọ́n fẹ́ kọ́ wa. Tán bá ti kọ́ tó sọ la ti ń gbọ́, a dẹ̀ máa jókòó, a máa kọ́, a máa pera wa, a máa bára wa sọ̀rọ̀ pé nǹkan báyìí ni Miss kinní kan kọ́ wa, Mr kinní kan o, a gbọ́dọ̀ mọ̀. So a lè ní ìrẹ́pọ̀ yẹn because ọmọ tó bá ṣe dáadáa, àwọn olùkọ́ máa ń fẹ́, wọ́n máa ń fẹ́ràn, torí ẹ̀ wọ́n nífẹ̀ẹ́ wa. Torí èmi tèmi ń sọ̀rọ̀ yìí, mo lè sọ pé wọ́n nífẹ̀ẹ́ torí nǹkan tó bá fẹ́ ni mò ń ṣe.
Girls Grammar School Ijebu-Igbo was one of the best girls' grammar school in Western Region. Western Region in those days is present day Southwest plus Edo and Delta. In the school, you will find the best of the best because it was by keen competition. And out of the schools in the present Ijebu-Ode area, which was Anglican Girls Grammar School, Our Lady Girls Grammar School, our Muslim Girls Grammar School, those were the girls' schools that were around them, and we happened to be one of the best.
I'll say that the skills that I acquired while at Ijebu Girls Grammar School empowered me later on in life to be coordinative, to be able to take the role, assume the role of a leadership role that I'm currently holding in the association.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, social prefect ni mí. Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ cultural dance, ọ̀dọ̀ mi ló wà. Nígbà yẹn, aláwọn days kan a máa ń pè social day, àwọn other schools á wá, wọ́n á dẹ̀ wọ́n á kó oríṣiríṣi wá. Then I was in the drama group. I acted some plays at a stage because I was to write my WAEC. Bimbo Odulate took over the main actor at that time. So because I couldn't continue. Mo dẹ̀ ṣe orí ìtàgé dáadáa. One of it was Rore lọ́bẹ̀ gbẹ̀gìrì. Rore has to do with pé mi ò lówó, mo lọ jẹ ọkà. Mo dẹ̀ ṣe ń ro ọbẹ̀ yẹn, ṣáà ń sọ "Rore o, rore o", kò sọ, mi ò sọ fún pé mi ò lówó, rore ọbẹ̀ tòun ṣáà ti ń ro ọbẹ̀ wípé kọ́bẹ̀ tí a níbo ló fẹ́ rọ rẹ̀ gbé àtàwọn jẹun tán, òun kò rore.
Girls Grammar School, ibi tí mo ti kọ́kọ́ gbọ́ nípa ilé ìwé yẹn, ní fúnra mi ni mo lọ, torí ẹ̀rù kọ́kọ́ ń ba àwọn òbí mi pé ẹ Ìjẹ̀bú-Igbó lọ́hùn lọ́hùn, gẹ́gẹ́ bí ọmọ Èkó, ọmọ Kòdú ní ìgbé Ìjẹ̀bú-Igbó ní ìgbẹ́ ní wẹ̀à. Fúnra mi gan ni mo lọ. Mo kàn rí lórí newspaper, mo bá gba fọ́ọ̀mù, bá fi hàn bàbá mi pé n fẹ́ lọ sí school yìí. Mi ìrírí, mi ò gbọ́ rí. Ọdún yẹn dẹ̀ náà dá Èdùmàrè, Àbùsí Òdùmarè sílẹ̀, so ìyẹn fẹ́ popular, wọ́n fẹ́ dìbò fún ju girls school lọ. Wọ́n tẹ̀sẹ̀ dálẹ̀, máa sọ fún wọn pé girls school ni mo fẹ́ lọ. Wọ́n ti mú mi sí ọ̀là ladies ní Yaba, tí bàbá mi ní, "Ah, ibẹ̀ ni kò lọ." Ṣẹ̀dẹ̀ pé ńgbà yẹn wọ́n sanwó school, kò dàbí sìn tí wọ́n sanwó school, so wọ́n lè sanwó. Fúnra mi mo lọ ṣèdánwò, fúnra mi ni mo dá lọ látòdìdí Èkó lọ sí girls school tí mo lọ ṣe interview. Ọlọ́run dẹ̀ bá mi ṣe, wọ́n mú mi. The bursar then, wọ́n pè wọ́n ní Pa Odújìrìn. Ilé wọn ni mo sùn, wọn mọ̀ mi rí. Mo kàn ṣe débẹ̀ tí mo sọ Ìjẹ̀bú sí wọn, wọ́n ní bo ní mo Ìjẹ̀bú Èkó ni, Ìjẹ̀bú Ìkòdú ni mo ti wá. Wọ́n ní má wá, mo wá sùn sílé wọn. So láti gbà yẹn tí mo fi ṣe tán, àwọn náà dàbí mentor fún mi. So èmi gbádùn ẹ̀, tó tẹ̀ jẹ́ pé tá a bá ń lọ sí St Matthew's Church lọ́jọ́, so a máa gba ibi ọ̀nà ilé Ọlọ́run wà, á sneak, á lọ ra rice níjàpárá.
Tíṣà sọ̀rọ̀, olúwẹ̀ máa káwọ́ sẹ́yìn ni. Nǹkan kí nǹkan tó ń bá dẹ̀ sọ, abẹ lóge. Iṣẹ́ àwọn tó bá lábẹ́ gé nǹkan, abẹ lóge. So tí tíṣà wa bá ti ń sọ̀rọ̀, à ń ready láti gbọ́. Àwọn tíṣà wa bíi Mrs Miss Owólabí tán later di Mrs Adébánjọ, Miss Lawal, oríṣiríṣi ń gbà yẹn. A gbọ́dọ̀ àti ẹ̀ gbọ́dọ̀ wò wọ́n lójú ni. Ṣé bí mo ti sọ, tán bá gba pọ̀ ọ̀tún, apá òsì la máa gbà. Ṣé ló ẹ fẹ́ gé oko lórí field ni wọ́n á gbé àdá lé lọ́wọ́ kó lọ máa roko.
So during the Founders Day celebration, we are going to have talk with current students on how to help them model their life so that they will be successful, they will achieve their dreams and fulfill their purpose. So we are going to have this talk with them, especially those who are graduating, so that we will have people who will talk to them about careers. So that way it will help them with their journey in life. The educators, well, most of them, because they are being underpaid, they are not very, very dedicated to these children. So what we, at Ijebu Girls Grammar School, what we are proposing to do after the Founders Day is that we will help employ teachers, pay them well so that they can be dedicated to these children. Most of our educators now have other streams of income. They teach, they don't teach wholeheartedly as we used to have in schools. Most of them have other businesses that they run to. So they are not concentrating on these children. We hope this will change as time goes on.
Stand up.
Stand up for
Okay. Jesus, ye soldiers of the cross, the
fire for your
banner,
it must not suffer loss.
Bimbola, you are not marching.
Victory unto victory, his army shall lead till every foe is vanquished and Christ is Lord indeed.
Amen.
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 Friday, give us the opening prayer.
We thank God for our assembly this morning.
Yes.
We pray that all we do will come out in success.
Amen.
Nigeria, we hail thee, our own dear native land. Those tribes and tongues may differ, in brotherhood we stand. Nigeria, son are proud to serve our sovereign motherland.
Let's stand at our taste. Good morning, all.
Good morning.
Some of you, your shoes are not correct. But next time when you are coming to assembly, let it be correct.
Yes, ma'am.
It's because we are just coming from holiday. I will have dealt with you severely.
Thank you, ma.
Yes. Yes, if you have not paid your school fees, please ensure you see your bursar. From today is Monday. From Friday, we're sending everybody home.
Okay.
I hope we are clear.
Yes, ma'am.
Good. What again? School exam.
Should we see Mr. Zulu, sir?
Yes, Mr. Zulu.
Mr. Zulu.
Mr. Zulu.
Okay.
Yes, see Mr. Zulu.
Okay.
For your school fees. We will check if your check has come. You know, some parents used to send checks for us. The exam will start next week and the holidays the following week. You are taking your results home, so everybody should prepare. We are marching back to our classes.
Wherever
Oh no, Sister Mia, you give us song. Sister Mia, let Miss Ayo Babayale give us song for march to march.
Wherever
Where you go, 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 go. Bimbola, you are not marching.
Sisi Èkó, do not say yes.
You are not marching.
When you mean to say no. Baba Ìbàdàn, wherever you go, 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 go.
Wherever you be,
Sisi Èkó, do not say yes. When you mean to say no. Baba Ìbàdàn,
wherever you go, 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 go.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè, Ọlọ́run tó bá wa bẹ̀rẹ̀ láyọ̀ tó sì bá wa parí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ah, inú mi dùn, ayọ̀ mi kún láti wà láàrin àwọn grandma mi tí mo ń gbọ́ oríṣiríṣi. Mo dẹ̀ mọ̀ pé náà ti ń jẹ̀gbádùn ọ̀rọ̀ wọn látàárọ̀. Ẹ̀rí tí wọ́n ṣe march, tí wọ́n ṣe ń ka national anthem, èmi gan ò lè dá ka national anthem. Wọ́n ti ń kọ́ wa ní Orí tẹlifíṣàn àti radios báyìí. Gbogbo àwa ọmọ tí a ti mọ̀, ẹ jẹ́ káwa náà lọ mọ̀. Nigeria We Hail Thee, ẹ jẹ́ ká lọ kọ́, ká lọ mọ̀. Ẹ ti gbọ́ nípa àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ àti àwọn àpẹẹrẹ ribiribi, àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tí àwọn mummies wa ti sọ. Mo kàn ní kí n sọ fún wa ní díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká mú un lò. Mo mọ̀ wípé ó lè má rọgbọ díẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú láti mú un lò. Gbogbo àwa ọmọdé ìsinyìí àti àgbàlagbà pátápátá, gbogbo èyí tó bá ti bá wa wí, ẹ jọ̀ọ́, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀, ó ti ta bálé, ó ti ta bóko, ẹ jẹ́ ká mú tiwa lò, àti olùkọ́ àti akẹ́kọ̀ọ́. Mo ń relé bàbá tó bí mi lọ́mọ. Orúkọ mi ò yí padà, Odùtáyọ̀ Abíọ́lá Àgbékẹ́ Akéwì.
Hail thee, IGGS, thou art great among all. Grace and greatness live with thee, excellence, light and love. Forward ever may we go, in strength and might of God. Building lives as we move on, we shall rise through learning. Age to age thou stand in haste, building lives through the girls. Thou raise superior leaders, both now and age to come. Forward ever may we go, in strength and might of God. Building lives as we move on, we shall rise through learning.
God bless the girls.
God bless IGGS.